Ń bọ̀, mi tí ì dé. Mo ní obìnrin ní ọ̀tá obìnrin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń run ministry yìí, obìnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Mo dẹ̀ sure pé ìyá ni àwọn yòókù. Wọ́n náà ń wá obìnrin ẹgbẹ́ yín. Ẹ rí ìyá Ìyábọ̀, 80 years, ó ń ké. Ẹ wà move torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ. Ẹ wà move, ẹ pé ẹni tí ẹ dẹ̀ gbé orúkọ yín jáde, ẹ dẹ̀ fully, ẹ dẹ̀ ó dẹ̀ wà bọ̀, ó fẹ́ ká dárúkọ ẹ. Yétúndé, àwọn èèyàn ní láti report wọn because kíní yìí is getting out of hand. Olúwalọ cannot continue to get away with all this nonsense. Mo ní mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àsìkò tẹ̀sí wọn wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ Olúwalọ́ wa ti kọjá bẹ́ẹ̀ báyìí o, ẹ̀yin tèmi. Ká ní pé ńgbà tó ti ń pe Olúwalọ́ pé kó jáde, ibo nìyàwó ẹ wà, ibo nìyàwó ẹ wà? Ká ló Olúwalọ́ ti ṣàlàyé ibi tí ìyàwó ẹ wà, gbogbo yankanyanrin yìí ò bá má máa tàgbá, ó máa tú àwọn àṣírí rẹpẹtẹ jáde. Wọ́n ní lọ́rọ̀ kan ṣá, Olúwalọ́ ti jẹ́wọ́ o ní police station o. Ó ní ìyàwó òun wà ní asylum nílùú France, ó sì asylum. Ẹ̀yin èèyàn mi lè máa mọ̀ nǹkan tó ń jẹ́ asylum. Tí wọ́n bá lọ jà dúró pé bóyá ogun ń lé mi nílùú wa, mo sá wá sílùú yìí fún ààbò, ẹ dáàbò bò mí fún ọba àgbàṣẹ́jú kan. Wọ́n ní tó ṣẹlẹ̀ rèé o. Wọ́n ní kí ló wá lè fà á tí wọ́n ti ń béèrè gbogbo àwọn àlàyé látijọ́ yìí t'Olúwalọ́ ò dáhùn? Wọ́n tún ní ṣó yẹ kó Olúwalọ́, òjíṣẹ́ Ọlọ́run, tó lọ́ọ́ máa jẹ àdúró nílùú France, ẹ̀ẹ́dẹ́gbẹ́ billionaire ni. Ẹ wo, àkàrà ti tú sépo, epo ti tú sákàrà, ẹ gbé popcorn kẹjọkọ. Ọ̀rọ̀ yìí long gan. Olúwalọ́ ti cast o. Ẹ̀yin èèyàn, ẹjà gbẹ́kùnrin àlàyé lẹ́nu Maureen Bàdéjọ.
Tí Olúwalọ́ lò ń bí láti register àti activities wọn, iṣẹ́ tó ń ṣe ní United Kingdom, gbogbo yẹn la máa wò lálẹ́ yìí. Bọ́ kí n tó go far, ṣẹ́rí obìnrin, obìnrin lọ́tà obìnrin o. Bọ̀ ní alẹ́ yìí, mo fẹ́ kí gbogbo yín kí ẹ jọ̀ọ́, let's put sentiment aside. Ẹ jẹ́ ká fi ọkàn bá lọ because èèyàn ẹlẹ́ran ara ni wá. Wọ́n ẹ mọ̀ pé Faja movement. Sister Elizabeth, good evening, how are you? Ṣé mọ̀ pé sister, ẹ mọ̀ pé Faja movement wọ́n competition against Olúalọ́ lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà? I listened to a voice note. In fact, God bless you, Sister Mo. God bless you, God bless you, God bless you. Ọlọ́run Elédùmarè will continue to empower you guys. Kí n tó ṣe tàwọn Yétúndé, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo pọ́ some of you ti gbọ́, àwọn kan ò dẹ̀ tí ì gbọ́ lórí platform tèmi. The voice you are going to listen to now is Sister Mo. God bless you, sis. You did a good job, and Ọlọ́run Elédùmarè á wò yẹn, á ṣe nínú iṣẹ́ tẹ̀yìn náà. In fact, my respect for you. Nígbà tí mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ń bíbá ẹ bẹ́ẹ̀ ṣe lẹ́ fèsì ẹ̀, ah ah, mo wò pé Ọlọ́run á túbọ̀ máa dì yín mú mà. Olúwa Elédùmarè á túbọ̀ máa dì yín mú. Ṣe rí, èèyàn kan ló máa dìde fún èèyàn kan, no matter what. I listen to it and orí mi wú. Ọlọ́run á gbé irú ẹ̀yin báyìí, irú àwọn obìnrin bí ẹ̀yin báyìí, irú àwọn èèyàn bí ẹ̀yin, Ọlọ́run á gbé wọn dìde in our society. Then màá wá jókòó, màá wá sọ activities Olúalọ́ in the UK àti bó ṣe ń ṣe globally àti iṣẹ́ tí Yétúndé Ẹlẹ́bùìbọn. You all know when I said when tí mo tó ní mo defame òun, Nísìnyí mo ṣẹ̀ fẹ́ wá ṣe nǹkan tó bá mo ṣẹ̀ fẹ́ wá ṣiṣẹ́, mo ṣẹ̀ wá ṣe story yẹn gangan ni o. Yétúndé, ẹ bá mi pe Yétúndé, ẹ tag ẹ ní ó súnmọ́ bí ẹni ó súnmọ́ bí. So Sister Mo, the voice you are going to listen to is voice of Sister Mo. Ó narrate experience nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Olúalọ́ tó wá sí police station. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Àwa move from there. So a máa move from there. Màá wá sọ activities, màá wá sọ ọ̀rọ̀ lórí Yétúndé. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí Yétúndé tẹ́lẹ̀, mo ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí Yétúndé now. Kì í ṣe Yétúndé nìkan, àtàwọn obìnrin ní ọ̀tá obìnrin, because àwọn obìnrin yìí, àwọn nọ́mbà Olúwa lọ́rọ̀ ní ministry yìí ní United Kingdom. Etí yín ò di, wọn ò gbá igi mọ́ etí yín. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tẹ́ tẹ́. Mò ń bọ̀, ẹ má jẹ́ tí ì sọ̀rọ̀ wọn because mò ń bọ̀, à ń bọ̀. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi power tap o, ẹ bá mi ohun tẹ́ ẹ máa gbọ́ ń sìn, ohun Sister Mo ni ní Fàájà Movement. Ó narrate nǹkan tó ṣẹlẹ̀ ní ọgbà ọlọ́pàá.
Except to produce Ìyábọ̀, gbogbo eléyìí tó ń ṣe yẹn, tó ń ṣe rọ́dọ̀rọ̀dọ̀ yẹn, kò sí èyí tó kàn wá pẹ̀lú gbogbo ìyẹn. Gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ tó ń ṣe, there's nothing you can do about it because a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀. Èèyàn kì í tẹ ẹsẹ̀ bodò mọ́ kó sọ pé òtútù ń gbogbo ṣàkárẹ̀ ẹ̀. There's nothing, kò sí nǹkan tó máa ṣe because ọkùnrin yìí is grossly irresponsible.
Bàbá ńlá wọn.
Grossly irresponsible. You stood us up for like 6 hours.
Wọ́n ní 6 hours ló dá wọn dúró.
Because you didn't even want to come.
Ṣé ń gbọ́?
You're so arrogant. Ìdí ìgò ò lè fi kọ́ ó. Olóòtú nìyẹn. Ò lè fi kọ́kọ́ kọ́ ó. Òun bá professor sọ̀rọ̀. Àwọn atọ́fúngbé mu tó gbé dání. Ìwọ ń gbàdúrà fáwọn èèyàn. Òun gbàdúrà fáwọn èèyàn tó wọ́n ń gbàwé ìgbèlú. Ìyàwó tiẹ̀ lọ́dún fún asylum. Ṣé ó make sense ṣá? Àwọn, I'm sure that àwọn tó ń lọ sí church lórí wọn ò pé because ọpọlọ wọn abẹ́ ẹsẹ̀ wọn ló wà.
Engineer Big Jones.
Àwọn daddy tó ń gbàdúrà fáwọn èèyàn tó ń gba visa, tó ń seek asylum.
Daddy tó ń gbàdúrà fá ẹ Sister Mo, daddy tó ń gbà, Sister Mo, daddy tó ń gbàdúrà fáwọn èèyàn tí ìgbà tó fẹ́ gba visa UK tó ṣe lẹ́ẹ̀méje non refuse ẹ̀, allegedly ni o. Tó bá dẹ̀ yá àbá ẹgbẹ́ jáde ẹ̀méje. Ẹni tó ń gbàdúrà fún èèyàn nígbà tó fẹ́ gba kó tó rí gbà ní 2023, ẹni tó fẹ́ gba, ẹni tó ń gbàdúrà fáwọn èèyàn ni o, visa UK ẹ̀ẹ̀méje náà ni ó apply, wọ́n refuse ẹ̀ ní ẹ̀ẹ̀méje. Àwọn ẹni tẹ́ ń tẹ̀lé ni ẹ̀ tẹ́ tó máa tẹ́ máa lọ dá passport yín fún. Mo bá yín fi kún ni o.
I know you are either in the FYP or mobile screen record. I don't give a shit. I don't mi ò tiẹ̀ rán ẹ. Tó bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Tó ń sọ̀rọ̀ Ìyábọ̀ la ní kò produce. Àtàmọ́ àtàmọ̀ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan. No, kò sẹ́ni kankan tó lọ ṣẹ́ anything o. Gbogbo nǹkan tó kọ sínú, kò sẹ́ni kankan tó sọ pé ó ṣẹ́ anything. Ìyàwó ẹ̀ la ní kò gbé síta. Ìyábọ̀ àtàwọn ọmọ òníyá Ìjẹ̀ṣà láwọn fẹ́ rí. So kí ni gbogbo ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni ẹ́? Your shame dey shame me sef.
Àyà.
Because ó ti lè sọ̀rọ̀ jù. Ó ti lè lọ sí point yẹn. Ọ̀tọ̀ ni àtàwọn àtàwọn òun ló ń ṣe. Kò dẹ́ ń ṣẹ̀bi ẹ̀. Nítorí pé ewúrẹ́ rí sùn mọ́nù bẹ́ẹ̀ ni. Olùṣègbàṣọ ọwọ́ ẹ̀. Àwọn tó lè bá tọ̀ wò nìyẹn. Ìwọ náà mọ̀. Ìwọ máa ń tẹ́lẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, ó ṣe òun sọ̀sọ̀kùsọ. There's something you will do about it because ojú wọn tì mí. In fact, bí mo ṣe rí ẹ, mo ń wòye pé láyé kò sí nǹkan tó lè gbé mi wọnú kìíní mọ́, tó lè gbé mi wọnú church yẹn mọ́, àwọn church yẹn mọ́. Inú mi dẹ̀ dùn. You said something. You said that àwọn followers yẹ, àwọn kìíní ẹ̀wọ̀n wà mọ́, wọn ò ní wá mọ́.
Lágbára Ọlọ́run.
Sórí ẹ Jesus ti ẹ yẹn, a máa fi gbé tomatoes last last.
Àti ilá.
We have just started.
Àtẹ̀pà.
We have just started with you. You cannot intimidate us. Kò sí àwọn tó bá lè intimidate, àwọn tó ń pè ní daddy àti mummy tó wá sí church ẹ, àwọn ló lè intimidate. Ìyábọ̀ la ní kò gbé síta. Ṣe àtàwọn àtàwọn àwa wa accuse ẹ kò ṣe anything. Ṣo ti gbọ́? Because ó gbé Adúró títí tí ẹtúndé ẹjọ́ lẹ̀ ń rò. Níbo ni Ìyábọ̀ wà? Where is Ìyábọ̀ and the children? Because you claim kó ṣe asylum. Ìyàwó olùṣọ́ àgùntàn tó ń ṣe asylum. Ẹ́.
Ẹ̀yin ará mi, ṣé ẹ ti rí irọ́ tí mo pa o? Wọ́n ní Olúwa lọ claim pọ̀ ń ṣe àṣà lọ, ó ń ṣe asylum o. Ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́ bẹ́ẹ̀ ń ṣé ń gbọ́ àbẹ́ ẹ̀gbọ́ àbẹ́mi nìkan mo gbọ́ ni? Tẹ́ ẹ̀ bá dáhùn, mi ò ní continue o. Ẹ gbọ́, wọ́n ní Olúwa lọ claim pọ̀ ń ṣe àṣà ọjà àṣà. Tẹ́ ẹ̀ bá ti dáhùn, ń sì ní continue. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá dáhùn, because ẹ lè pé 110 síbí báyìí, 140 something síbí báyìí, kẹ́ má sọ̀rọ̀. Tẹ́ bá Big Joes tèmi nìkan ṣoṣo ṣẹ́ wàá pàṣà. Tí ẹ bá ti dáhùn, máa continue. Ṣé ẹ gbọ́ ni? Wọ́n ní pásítọ̀ sọ pé ẹ gbọ́. Olúwakẹ́ yín, my sister.
Ẹ̀ ṣe asylum, ojú òde tì yín. Àwọn kan á lè gbé passport wọn wá, wá gbé wá sọ́dọ̀ yín. Ìyábọ̀ dà? Ìyábọ̀ dà? Sọ pé ó ṣe asylum ní kí ló tẹ̀ sọ pé.
Òpònú tó wá síbí báyìí, ó ní what is wrong with asylum?
Gbogbo ẹjọ́ tó wò ń bẹ̀ kò sí.
Mẹ́wàá ń rán pẹ̀lú asylum. Tó o bá gbọ́, ogun ò lé Olúalọ́. Olúalọ́ billionaire ni. Olúalọ́ billionaire ni. Ó dẹ̀ lóun ní citizen country ìlú méjì. Kò sí ìyàwó ẹ̀ ò ní business pẹ̀lú asylum. Àwa tá à ń tiraka, tá à ń tiraka, tá à ń tiraka, tí ò lè jẹun, ogun ló lé wa débí. Àwa tá à ní nǹkan kan la sá wá síbí, kì í ṣe ẹni tí ó tó tán. Olúalọ́, Olúalọ́ lówó lọ́wọ́, billionaire ni. Ó yàtọ̀ sẹ́ni tó ń manage. Kí ni òjíṣẹ́ Ọlọ́run ń parọ́ fún? Oní what is wrong with, kí ló, what is wrong with asylum? A lot is wrong. Kí ni Ọlọ́run sọ? Ṣó yẹ kí pásítọ̀ máa parọ́ ni? Ṣógun lé Olúalọ́ lọ síbẹ̀ ní tó ní ìyàwó lọ já dúró as a single parent? Àbí irú rádàdà wo ló ń bá wa sọ ń bì? Kí ni ò wrong pé ìyàwó ẹ̀ jà asylum? Ẹ̀yìn èèyàn mi, ẹjọ́ mẹ́wàá wrong nínú ẹ̀ pé ìyàwó ẹ̀ ó jẹ́ asylum. It is a big slap, a big disgrace pé òjíṣẹ́ Ọlọ́run pé tó lọ ń parọ́. Ọ̀dẹ̀ nìyẹ́ ẹ̀. Èmi kọ́ ló pònú sórí rọ̀ yín báyìí. Ó ń dó oníyin jẹ́ báyìí, rọra máa fún ẹ ní ráṣọ̀, mi ò ráyè.
Kọ̀ọ̀kan tó gbé wá. Àwọn ò sí lára àwọn tó lè wá máa ha.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní pé kí ló wrong? Ṣé kò wrong kí òjíṣẹ́ Ọlọ́run, mò ń béèrè lọ́wọ́ yín o, ẹjọ́ is not, ṣé kò wrong kí òjíṣẹ́ Ọlọ́run, a general overseer, kó lọ, kó kúrò ní ìlú ẹ̀, kó lọ máa pa irọ́ ní ìlú bìmíì? So Bíbélì yìí, irọ́ ni Bíbélì? Ṣé Bíbélì, ẹjọ́, ṣé Bíbélì, ṣé irọ́ ni Bíbélì? Ṣé irọ́ ni Bíbélì? Ẹ dáhùn o. Ẹni kò, ẹjọ́, mò ń béèrè lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká jọ fọpọlọ rò ó. Ẹjọ́, ṣé ó right kí minister of God, a pastor, òjíṣẹ́ Ọlọ́run, wòlíì àgbáyé, kó lọ máa parọ́? Kí lẹ wá ń kọ́ wa ní ṣọ́ọ̀ṣì? Irọ́ náà ni. Kí ni foundation lé wọn? Irọ́. God bless you, my sister. You see, what is he preaching? Irọ́. Báwo ni òjíṣẹ́ Ọlọ́run ṣe máa lọ sí ìlú míì? Báwo ni báwo ó wrong o? Tí wọ́n tí báwo ni òjíṣẹ́ Ọlọ́run ṣe máa lọ, a whole billionaire? Ó ní ó burú jù fún òjíṣẹ́ Ọlọ́run. Ẹ wo, Ọlọ́run ò ní pa làákàyè gbogbo wa. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ìbanilórúkọ jẹ́ ọ̀tọ̀. What is the essence? Kí ló ń wá kiri? Kí ni òjíṣẹ́ Ọlọ́run yẹn ń wá kiri? Ẹni tó ní ministry eléyìí, àwọn tó ń ralé £1 million, àwọn tó ń ralé £1 million.
Ah, Ọlọ́run, ẹni tí àwọn tó sọ pé kẹ́ má parọ́, tó ń preach, kí ẹ̀mí mi ò mọ̀ kọ́ tá ń preach ní church o. Mo fẹ́ mọ̀ ni o. Nínú church àwọn Olúwalọ́ yìí, mi mọ̀ kọ́ tó ń preach, because irọ́ ó wà part of their ministry.
Àjọ bára wa fà ní torí wọ́n sọ fún mi pé ẹni tí ò ní nǹkan kan ní pé kò lè ó máa pé kò sí nǹkan tó máa ṣe ipò bẹ́ẹ̀ bàjẹ́. Ọmọ oníbi níran ni mi o, owó ni wọ́n fi tọ́ mi. Mo mọ̀ pé òun gbọ́ mi báyìí. Ta ni bàbá ẹ ní ìdó? Ta ni bàbá ẹ? Who is your father? Àwọn òbí ẹ̀ ṣe wọ́n sọ pé àwọn olóbìí, who are they? Pẹ̀lú pé wọ́n fowó tọ́ wa àwọn.
Who beat me? Ah.
Àní mẹ́kọ̀ọ́ owó wa ni.
Ah, wọ́n ju bọ́ǹbù, wọ́n ní ta ni bàbá ẹ̀? Hey! Who slap me? Ó dún gbàgàm, ta ló gbá mi yẹn? Eh? Àwọn bọ́ǹbù eléyìí le jù. Hi hi hi.
Don't make money on the pulpit. A kì í ṣe olè orí pẹpẹ.
Eh?
We work hard for our money and we don't lack anything. Because we it's just humanity, pure humanity. Ojú ẹ̀dẹ̀ dá, ìkà ni ẹ́.
Ẹ gbàgà.
Ìkà èèyàn ni ẹ́.
Gbàgàm.
Ọmọ ọlọ́mọ lọ́kọ́ lọ́mọ má rí yẹ. Ìwọ tó ń sọ pé àríyàn kan ló ní kó má bá ẹ sọ̀rọ̀. Àríyàn kan ló ní kó kéyàwó ẹ̀ má bá ẹ sọ̀rọ̀, kó má bá yẹ ẹ sọ̀rọ̀. Ṣebí pásítọ̀ ni wọ́?
Eh?
Ṣebí pásítọ̀ ni wọ́? Kí ló yẹ kí
Wo ẹgbẹ́ ibi báyìí, wọ́n ní Olúalọ́ sọ pé aríran kan, àwọn tó ríran, àwọn yẹn tún ríran jù lọ. Ẹ ò ṣe ẹ get bí báyìí? Wọ́n ní aríran kan ló sọ, ló jíṣẹ́ fún ìyàwó Olúalọ́ pé kó má bá Olúalọ́ sọ̀rọ̀, kó má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Olúalọ́, you don cast. Olúalọ́ don cast finally. Wọ́n ní aríran kan. Ẹjọ́, kí ló Olúalọ́ rí o? Kí ni àwọn tẹ ẹ̀yin tẹ̀ partner? If ọkọ ti confirm, the husband is sick, ọkọ ti confirm pé ìyàwó òun seek asylum ní France. Ẹ gbọ́ ni, wọ́n ní aríran kan ló sọ fún Olúwa, ló sọ fún ìyàwó Olúalọ́ pé kó má bá ọkọ sọ̀rọ̀, kó má bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ, irú Ọlọ́run wo lolúwa ló ń pè? Irú ìran wo lolúwa ló ń rí? Ah, ẹ jọ, ṣé Olúwa ló ò ṣe wòlíì ni? Yẹ̀bẹ́ ẹni wò ẹ̀yin glorious partner, ẹ̀yin glorious partner, kí ló ń rí sí yín bí tẹ̀ tí woṣẹ́? Ẹ̀yin tẹ́ wà ní glorious partner, Olúwa ló don cast. Mò ń béèrè, aríran kan ríran fún ìyàwó general overseer. Adúró France ni, kì í ṣe adúró France lọkọ ti confirm. No be say dem say dem say, no be say dem say dem say. Wọ́n ní aríran kan lórí ìran fún aríran kan ríran fún pásítọ̀, fún ìyàwó pásítọ̀, kó má bàa pásítọ̀. Pásítọ̀ ò dẹ̀ lè fi agbára ìran tiẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ ẹ máa dì í o. Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ jẹ́ partner, mo mọ̀ pé ó ti forí yín gba pààrọ̀. Gbogbo yín pátápátá, ó ti forí yín gba pààrọ̀.
Ṣe fún ojú tí Jésù ẹ̀ ń bẹ̀. Ojú Jésù ẹ̀ yẹn, ojú tì í. Mo wọ̀ ẹ́ títí mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ojú dẹ̀ ń tì mí. Because nígbà tá a rí ìràn mí níta tó bá ń jíṣẹ́ fún ìyàwó ẹ̀ wípé kó má bá ẹ sọ̀rọ̀. Ṣé ìwọ ṣe pé Ọlọ́run tiẹ̀ kó dá ẹ lóhùn?
Ẹ́ẹ̀!
Sí báyìí. Fún àjà Yorùbá o, o ti ń confirm gbogbo nǹkan tá à ń sọ. Òpònú ni wọ́n. Ẹ jókòó síbẹ̀, ẹ ń jáde, àwa ò jáde o.
Ó ti cast, ó ti cast.
Wòlíì kọ̀ǹgà. Because o rọ́rọ̀ kankan sọ. O ò rí ọ̀rọ̀ kankan sọ, wàá wá sí online, wàá bẹ̀rẹ̀ sí wàá máa tán àwọn èèyàn jẹ. Ìyábọ̀ la ní kó gbé síta, ò rí Ìyábọ̀ gbé síta. Ẹ pẹ̀lú gbogbo bó ṣe halẹ̀ ìgbà tó ṣe ṣe ń jẹ lẹ́gbò wọn rí. Àwa gan báyìí lé lẹ́gbò àti ń jẹ́ ìwọlé ṣe ṣe báyìí. A jẹ máa jẹ́ ẹni.
Kò sí nǹkan tó yẹ compulsive liar.
Ẹ o.
Because there were some things you didn't need to lie.
Straight bullet. Ah, ẹ má jẹ́ ń sọ. Ah, kí ló ń bá àwọn ṣe ń sọ Yorùbá? Ó dùn gbàgàm. Hey, aríran kan ó sọ Olúwa ló lè la ẹnu ẹ̀ pé aríran kan ó jíṣẹ́ fún ìyàwó òun kó má bó òun sọ̀rọ̀ lóòdì woro sí woro. Ẹ o, ogun kankan ò lé ìyàwó Alọ́ kúrò Nàìjíríà. Olúwalọ́ is a liar, bàbá ńlá onírọ́, pathological liar. Olúwalọ́, àwọn afọ́jú ẹ̀mí, ìwọ o aríran míì wá ríran sí ìyàwó. Ah, àwọn èèyàn gbogbo ẹ̀yin tẹ́ jókòó sí church yẹn, ayé yín ti ta pàùpàù, ó ta pàùpàù.
About. There were some things you are too manipulative. Because wọ́n manipulate àwọn èèyàn. Ṣé olùkọ́ máa bẹ̀rù ẹni olùkọ́ àní wá? Àbí?
Wàá jèrè, sister yìí, wàá jèrè.
Anxiously looking forward to meeting you. Because mo rò pé o tiẹ̀ máa sọ̀rọ̀ jù yẹn lọ. Ṣé orí ìbàjọ́ tẹ̀ síra wa lójú? Mo tẹ̀ sí lójú, mo tẹ̀ sí ẹ lójú. Mo tẹ̀ sí sọ fún ọ ní màá kúrò ní fàájà kíní kan mi ò lè kúrò mẹ́. Mo sọ fún ẹ, a máa fàájà ni. There's nothing you can do because you actually looking Rótìmí ló fẹ́ ní ṣé ó fi nǹkan sẹ́ni wá bá Rótìmí ní àbò létí ìró wa. Gbogbo nǹkan tó dé wá, ẹ máa múra sí o.
Rótìmí ló fẹ́.
Gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá sọ pé òun máa ṣe nǹkan kan fún wa, tó gbórúkọ wa kiri, gbogbo owó tẹ di, gbogbo nǹkan tẹ fojú ọwọ́ kó jọ, ẹ máa fi ẹ̀yìn.
Àmín lórúkọ, àmín lórúkọ Jésù.
Tó máa ń sa orí wa níbi tó ń gbé nínú tìǹú wa, tó ń ṣe gbogbo ẹ̀ kiri.
Àmín, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí.
Ẹ máa sin ọmọ yẹn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni fẹ́ sọ pé afẹ́ fàṣẹ afẹ́ṣẹ́ ìránṣẹ́ tó bá jẹ́ ti wò nínú wa.
Àmín o. Àmín.
Fẹ́ ṣe nìyẹn, Ọlọ́run dà fún wa.
Àmín.
Àmín.
Tó jẹ́ pé ìwọ ló ń parọ́ tí ò ṣe àmúlùmálà.
Àmín àṣẹ.
Ìyẹn nìkan lọ́nà àti ẹ̀kọ́ tó bá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa pa wọn tá.
Ilé kan máa ní kó gbé bọ̀ wá fi òwe. Iṣẹ́ máa máa bá yín ni.
Àmín.
Àtẹni tó ṣe fún ẹ àti nǹkan tó ṣe.
Àmín.
Nǹkan tó ṣe fún Ṣòfò ni.
Àmín. Àmín.
Because ó ti get started o, and there's no going back. We are waiting for you. All those your documentary evidences tó òun bọ̀. O fẹ́ wá rojọ́, o kò dé, o kó evidence yẹn dání. Ẹ kó sílẹ̀ nígbà tó rí ẹ̀ bá pé wọ́n sẹ́ pé ẹ ilé kan ṣẹlẹ̀ dẹ̀ pa kọ́. Ṣé tíyẹn bá seek asylum, ṣé crime ni? Ṣé iṣẹ́ ẹni yẹn ṣẹ̀ ni? Àbí báwo ló ṣe máa ń sọ ní Yorùbá, mi ò mọ̀ torí TikTok. Ṣé ọ̀daràn lẹ́ni yẹn ni? Àbí ṣé téèyàn bá fẹ́ ṣe àtẹ, téèyàn bá fẹ́ seek asylum, ṣé ọ̀daràn lẹ́ni? Kí ni mí ní asylum?
Ọ̀nà fẹ́ ká wọ́n sókè. Adúró, adúró ni ní Yorùbá, Sister Mo, adúró ni.
Sentence kan lóyìnbó.
Àbúrò, adúró ni òyò, adúró ni.
Adúró dè ẹ́, adúró, adúró gidi gan fún ẹ. Ṣó ti gbọ́? Adúró bí adúró ni kò tètè mọ̀ pé bá a ṣe wà á, iye tó bá wù ẹ́ ni kò máa ná à ní náwó fẹ́ anybody because orí òótọ́ la wà. We are standing for the truth and there is nothing you can do. Kó o fò kó o nìṣó because ojú gbà mí tì fún mi. Irú ẹ̀ ni kò yẹ kó máa pè yín ní ìránṣẹ́ Ọlọ́run.
Oh.
Jésù kò fọwọ́ bojú fún ẹ because mọ̀ ẹ́ rí.
Eh o. Olúwa lọ o.
You didn't need to lie. O ní o nígbà tí ẹ pé o lọ́gbọ́n lórí odidi ordinary bricklayer. Mo pe àwọn graduate wọn níṣẹ́, mo pe professor wọn níṣẹ́. Owó àrùkà wa máa rá bàbà fún mi. Mi ò kẹ́ ṣe gbẹ́ lọ́jọ́ orí. Tọ́mà ti sọ yẹn sómi ò lè rá bàbà fún mi. Ó tẹ̀sí pé wọ́n sọ̀rọ̀, mo tẹ̀sí ẹ lójú. Kò sí ètò kan máa dẹ̀ bá tó dẹ̀ ṣe máa wà lónìí yẹn. Kó tètè.
Ẹ̀sìn rèé, ará àdúgbò, ẹ̀sìn eléyìí lé, ẹ̀sìn part 5, ẹ̀sìn part 6. Ẹ̀rí pé yìí tẹ̀ wá ní ṣọ́ọ̀ṣì Olúwa lọ, wọ́n ti forí yín gba pààrọ̀ lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ yẹn, wọ́n ti fi orí yín gba pààrọ̀. Ẹ jẹ́ kó lọ yẹ brain yín wò, kó lọ yẹ ọpọlọ yín wò. Mi ò jí sọ, ẹ crop, ẹ lọ sọ fún wọn. Gbogbo ẹ tẹ̀ wá ń bẹ̀, wọ́n ti forí yín gba pààrọ̀, wọ́n ti forí yín gba pààrọ̀.
Gbèsè tẹ bá fẹ́ gbé, Ìyábọ̀ náà béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo bó ṣe ń yí wa sí párá ló yí wa sí poro. Ìyábọ̀ ló béèrè lábèrè lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan kan ta ló ṣe. Gbogbo nǹkan tá a bẹ́ẹ̀ sọ lórí péjọ allegedly ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, òun ṣe gbà, òun fún wọn lélẹ̀, òun fún wọn nítàn. Ṣé wọ́n ta ọmọ fún ẹ ni? Àbí owó sọ pé ẹ kọ́lé fẹ́ nìkan? Ṣé tó bá kọ́lé fún ìyá ìyàwó ẹ̀, ṣó ti pọ̀ jù ní? Tó bá ń fún lówó, òun fún ní 30,000, kò ní dá fún ẹ, kò ní dá fún.
Àwọn tó ń ta lọ́jà gan, they do better than that. In this economy, somebody will be giving somebody 30K to do what? 30,000 naira in this Nigeria of today, and you can you you are bold, you are in fact, you are so all munched up to say that. Ojú ń tì mí fún ẹ because ojú mi jábọ́ lójú mi, ₦30,000, and you are so bold enough to say that is what you give as allowance every month. Shame on you. Ojú tì ẹ́ tó bá jẹ́ pé àwọn náà tó gbọ́ ọmọ fẹ́ odidi graduate tó náà fẹ́.
Náà lọ fẹ́ bricklayer ó jẹ́ kàsí bíi.
Wọ́n wá dúró síbẹ̀, wọ́n sọ rádaràda. Àwa fún ẹ o, ṣé mo pa àwa fún torí mi ò rán ẹ, ó dẹ̀ mọ̀ pé àrùn ẹ náà ni. Àwọn òṣìṣẹ́ àgbà lára àwọn tó ń rá bàbà lójú ẹ níwájú ẹ, because mi mọ bí yóò ṣe máa lọ sí asylum tó di pé ó di pé kò lè bá àwọn òbí ẹ sọ̀rọ̀ mọ́, ó di pé wọn ò rí mọ́. Ìwọ tó ń sọ pé ẹ kíní kan ṣẹlẹ́dẹ̀ pàkọ́ Canada ṣe kíní kan tí wọ́n bá ní pé àwọn Canada lọ́wọ́, ìwọ ṣe gbọ́n lọ sí Canada. Ṣé Canada ò better? Kò better, kò better, kò better.
Kò better France ni.
Canada ò better Ni.
France. Wàá jèrè wàǹtí yìí.
Better France ni.
Ẹ jèrè àwọn ọmọ yín sì sí i.
Ẹ máa ẹ tó kùnkùn bojú, ẹ máa ṣe kíní lọ́sàn-án, kíní wòlíì, wòlíì ọ̀sán, wòlíì babaláwo lóru. Tètè gbé wa lọ o, torí o ti máa kojú mi, because mo ṣe ń wo mi ṣe ló dàbẹ̀ ẹni pé kò yìnbọn pa anybody ń bẹ̀ yẹn. I don't give a shit, mi ò rán ẹ kó má kojú mi kó tó bá wù ẹ́ bó tẹ̀ sí fẹ̀mí mi kọ́ ẹ lọ́rùn, kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe ní one of.
Bẹ́ẹ̀ni, ẹ jọ ṣe ń power tap.
Ẹ bá mi power tap.
You didn't say anything. You were just build.
France is not better than Canada. What do you mean by France is better? France is not better than Canada.
For both years. O lè jókòó síbẹ̀, you were saying something else. The mama was begging you. Ọmọ mi ni mo fẹ́, ọmọ mi ni mo fẹ́. You are 80 years. You kept her for 6, 7 hours. She was waiting for you. O lè pera ẹni rẹ̀ ṣe Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run bọ́.
Kí ni gbogbo eléyìí gan? Àwa tá ìpè ní kíní gan, a lè dánrú ẹ̀ wò náà. A lè dánrú ẹ̀ wò náà, ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Ìkànnì ẹ̀, Ọlọ́run dẹ̀ ti wà lórí iṣẹ́ báyìí. Because it's God that is working and there's absolutely nothing you can do. You can't stop God. You cannot. You cannot stop God. Go ahead and do whatever you want to do. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe lọ, kó lọ ṣe. Ọ̀wá gbé Ìyábọ̀ jáde. Fókó nìṣó. Ìyábọ̀ will come out.
Ló bá tán.
That's what we are asking you.
Ló bá tán.
That is what we are asking you to do.
Ló bá tán.
We are asking for too much. Because èèyàn ò lè fún òun wọn fẹ́ wọn ta ò ṣó fi ilé ṣòfin rà Ìyábọ̀.
Ẹyin jẹ́ Olódùmarè, òtítọ́ ni o, language barrier, another wahala.
Ìsọkúsọ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan ká kí ló kà á? Primary six gan owó kà. Wọ́n máa sọ̀rọ̀ tí wàá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́. Ayé Nàìjíríà ló bàjẹ́. Tí wàá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́ lórí ìwọ, there's no dignity in labour. Wàá jókòó síbẹ̀, oní pounds account, oní euro account, oní gbogbo ẹ̀kọ́ sórí Facebook, ẹ máa gbọ́ rẹ wòlíì ìgbà gbogbo ẹ̀. Òun níṣẹ́ ìlàbọ̀. Ẹ máa ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Àwọn tó tún ń ṣe ẹ tún máa bú wọn, ò lè kọ́, ò lè kà.
Ló bá tán. Ẹ o.
Ò lè kọ́ ẹ my name is ò lè kọ́.
My name is Prophet Olúwalọ.
Wọ́n sọ pé ẹnìkan ò mọ ẹnìkan, ta ló bí ẹ?
Jésù.
Níbi níran ni wà o, and we are not doing it for money. Àwọn tó bá yẹ pé wọ́n sọ pé àwa lọ fún màmá yẹn lówó láti jẹ́ kó máa kọ́ ẹnìkan. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, Ọlọ́run máa dá, Ọlọ́run máa dá, Ọlọ́run máa dá, òkùnkùn Ọlọ́run máa dá. Ó ṣe é fìyà jẹ àwọn family yẹn nítorí pé òun fi ọlá owó ọlá gbá wọn lójú ni.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run máa dìde fún wọn because God has stood up already. God is working and there's nothing you can't stop it. This is a moving train. It's a moving train. Tó bá bọ́ sójú bẹ̀, ó máa lọ ẹ́ mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ó máa lọ ẹ́ mọ́lẹ̀ ni because omi jábọ́ lójú mi. O kì í ṣèyàn.
Yo.
Kò irú wọ̀ yìí.
Ẹ o.
Ẹni ìgbà tó dé, ẹnìkan ní ẹ daddy kò gbọ́ wọlé ẹ lórí. Ṣé kàkà béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? Daddy òfò. Ṣé kàkà ní kò wá sọ́ndẹ̀? Who are you? Kàní ẹ? You are a nobody. You are a nobody. Tí bá dárúkọ family nìkan fún ẹ nílùú wa máa gbọ̀n ni. You are a nobody. We heard it. Gbogbo nǹkan tá a ní àṣìṣe fún ni. So à lè fún ìyá lówó. Bọ̀ tó bá jẹ́ pé orí òótọ́ la wà, àní tomatoes, á máa gbé tomatoes sí àdáni mú kò yé.
Àṣẹ́gun, bó ṣe wí yẹn ló máa rí.
The people will Liberated.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn èèyàn máa bọ́ lọ́wọ́ yín.
Àwọn èèyàn wà nínú ìgbèkùn nínú adánimógo.
Wá iṣẹ́ ṣe. Go and work.
Ẹ o.
Iṣẹ́ ṣe.
Ló bá tán.
Ó ní ẹ lọ wá ṣe ṣe.
Kò ní láì mẹ́kó bá mi sọ̀rọ̀. You cannot. You cannot. Because mo gbé onídọ̀tí ni gbogbo wọn. Onídọ̀tí. Gbogbo àwọn tó wá kọ́ ẹ̀tọ́ rajà ní ẹ̀yìn bíi 20.
20 aláìníṣẹ́ gbogbo.
Ẹ̀yìn iṣẹ́ tẹ fẹ́ ṣe, òun ẹ̀ ṣe ń rìn ká.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mẹ́ ṣe rìn kiri náà àti kan tó múra bíi wèrè ń bẹ̀. Ẹ̀ níṣẹ́ ni. Tẹ bá níṣẹ́ yẹn máa rìn káàkiri because owó ṣe wà yẹn, ó lọ síbi iṣẹ́, ó lọ síbi iṣẹ́. Ó wà lówó. But take away points. Ní pé àwọn members ẹ̀ ti reduce, you confirmed it yourself, and that is an achievement. That's an achievement for us, and we will continue to do that until everybody is free, until everybody is liberated, until everybody is free from that bondage. Owó yẹn, free money yẹn, ẹ̀yin rí mọ́, ẹ̀yin rí mọ́. Ẹ̀yin olè orí pẹpẹ.
Eh?
Can't even respect You were so gbogbo ojú ẹ̀ ó kún fún ìkà, ó kún fún gbogbo inú ẹ̀ kún fún oró àti àkekèé.
Wọ́n ní olè orí pẹpẹ.
That was what I was reading in your eyes. Àwọn ojú ara wa báyìí. That was what I was reading in your eyes, and there's nothing you can do. Àfi tọ́lọ́run bá fi gbàyè lọ́wọ́ ẹ̀ kó tó dá wa nìkan ni. Àfi tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ẹ lò ọ̀rọ̀ wa lò ẹ́ kó tó dá wa sáyé ni. Ẹ fún kẹ́ni ṣòwò ẹ continue kó o lè ṣe nǹkan fún wa. There's nothing, and we are not backing down until you produce Ìyábọ̀. Wàá gbé Ìyábọ̀ jáde. Ṣebí àwọn tó ń sun record fún ẹ àbí wọ́n kọ́ wà ní FYP kó má rí kó má sun record yìí. Tó ti bá bìkọ́ ṣiṣẹ́ yín nìyẹn. Ó fún wa gbàgbós lórí íńtánẹ́ẹ̀tì, àwa náà fún ẹ ní tiẹ̀ padà. O Nigerian citizens ní gbogbo wa. Oh, you are not more, you don't, your right is not more than my own, my own is, we have equal rights. Òtùbọ̀ kí wàá jẹ́ pé ìlú tí ò dáa náà. Ṣe tí ìlú tí
Supposed to be behind bar.
Wọ́n wá dé, you stood everybody up.
For 6 hours.
Fọ́ ìyàwó ìyá ìyá ń sunkún bọ̀lọ̀. Wọ́n wá sọ pé wọ́n instigate ẹ̀ ni. Ṣé wọ́n
Ṣe gbọ́? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ṣe gbọ́ ọ̀rọ̀?
Fọkọ obìnrin làwọn náà wà náà fọkọ náà. Ṣé tí yóò bá lọ fẹ́ ọkọ, ṣé wọ́n ní kó má béèrè ẹ̀ mọ́ ni? Irú asylum wo ni? Ṣé ẹ̀wọ̀n làwọn tó wà lẹ́wọ̀n gan pè? Àwọn tó wà lẹ́wọ̀n nílùú ìbò wọ́n pè. Àwọn kan wà fẹ́ kó tó máa ń ṣe asylum, wọ́n máa ní kó lọ máa gbé ilé àwọn èèyàn wọn. Wọ́n béèrè, particularly in the UK, you ask to show téèyàn síbẹ̀ tó bá fẹ́ dúró sí camp, you go and stay there. In Canada, àwọn èèyàn ṣiṣẹ́ ìlànà àwọn tó wà ní asylum ìbí wọ́n ṣiṣẹ́ tó. Báwo ni tiẹ̀ ṣe wá yàtọ̀? Báwo ni tiẹ̀ ṣe yàtọ̀? Báwo ló ṣe yàtọ̀? Àwọn olórí burúkú kan náà wá kóra wọn jọ, wọ́n máa gbètì lẹ́yìn, wọ́n fẹ́ pull ẹ̀ down. Who are you? We don't envy you.
Ẹni tí ò sí níbi kankan tó ń pull down.
I ò envy ẹ̀ now. We don't envy you. We don't envy you at all. Because kò sí nǹkan kan tó wú wa lórí. Kò sí máa give a damn tó bí Jésù bá yẹ ti bàjẹ́ already. So kí la fẹ́ envy ẹ fún? We are in our various professions now. We are gbogbo àwọn táwa ń bíbá à ń ṣe the trades now. So what are you talking about? What are you talking about? Ìyábọ̀ ni kò bá wa mú síta.
Ó tán.
Àfẹ́ àlọ́ àpamọ̀.
Ó tán.
Àfẹ́ àlọ́ àpamọ̀. Ìyábọ̀ ò sí lẹ́wọ̀n.
Ló bá tán bẹ́ẹ̀.
I told you that you were the last person Iyabo and the kids were seen with. So you have to produce her. Tí a bá lè ti divorce ni wàá mú divorce letter yẹn, paper yẹn jáde.
Ló bá tán.
Ẹ kìíní kan sọ pé kìíní kan gbogbo ẹ̀ ní kó pé jáde afẹ́ rí. Because ó ti dọ̀rọ̀ Nàìjíríà, ó ti dọ̀rọ̀ ìjọba ń sìn, wọ́n ti bá wa dá sí i.
Pàgà.
Ṣé máa rí nìyí? Àwọn ò sọ pé ó ṣe nǹkan kan. A kàn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ because family wa bá wa, àṣọ àyànjú rọ̀. And we did the right thing. Ah, sọ pé ó ṣe anything. So ti gbọ́, so ìwé tó mú dání yẹn, ò bá má mú dání, ò bá ti kó àwọn evidence tiẹ̀ náà dání. Àwọn documentary, those pieces of evidence that you have, those documentary evidence, you should have brought them with you. O kàn lè wá máa sọ̀rọ̀ fún wa, kó máa sọ nǹkan, kó parọ́ parọ́ pé ẹ bàbá kan sọ pé wọ́n ti rí Ìyábọ̀. And ẹ mú fídíò bíi tí bàbá sọ pé wọ́n ti mú Ìyábọ̀ jáde. Ẹ rí mú síta, kò sí ẹ̀dẹ̀ rí mú síta ń bẹ̀. Ẹ á wà lẹ́nu ẹ o, wọ́n ti jọ wọ ṣòkòtò kan náà, wọ́n ti jọ wọ bùbá kan náà.
Ẹ káàbọ̀, ṣé ẹ ti gbọ́ Olúalọ́? Ẹ káalẹ́, Sister Adéọlá, ẹ káalẹ́. Good evening, everybody. Let's go to the main.
Let's go to the main koko now. Ẹ káalẹ́, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúwalọ́, come here. Yétúndé Ẹlẹ́bùìbọn. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ẹ bá mi pé Yétúndé súnmọ́ bí ẹ jẹ́ àsọ̀rọ̀ Yétúndé Ẹlẹ́bùìbọn. Ẹ mọ Yétúndé tí mò ń sọ, ẹ mọ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà babaláwo yẹn ni mò ń sọ o. Bàbá babaláwo yẹn ni mò ń sọ ọ̀rọ̀ ẹ, ọmọ ẹ ni mò ń sọ o. Bàbá babaláwo ní Òṣogbo. Ta ni ò mọ̀? Ká tó go forward, ta ni ò mọ̀ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn? Ẹ jọ̀ọ́, kẹ́ tó tẹ̀síwájú, ta ni ò mọ̀? Mo fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, ta ló ẹ bá mi power tap ìpele tá a dé yìí, ẹ gbádùn ẹ̀. Bàbá yẹn ò ṣe, bàbá yẹn ò kì í, Yétúndé Ẹlẹ́bùbọn ò ṣe actor, àbí actor ni bàbá Ẹlẹ́bùbọn ni? Babaláwo original ni bàbá o. Ẹ jọ, ṣé actor? Vicky Joy ó ní an actor mà. Bàbá yẹn ò kì í ṣe actor o. Oh, so bàbá yẹn act ni? Ẹ jọ, sí bàbá náà, ẹ jọ, sí bàbá yẹn act ni? Èmi ò mọ̀ yẹn o. Oh, he's an actor. Oh, làgbáyé ó ní before. Oh, làgbáyé jẹ́ ẹ̀ka lẹ́. So actor ni tẹ́lẹ̀. Okay, he's an actor. Okay, baba too act sometimes. Okay, before, mi ò mọ̀ yẹn nípa wọn. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ. Okay, yes, herbalist. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ̀yin glorious generation partners, ọ̀rọ̀ kàn yín. Glorious generation partner, ọ̀rọ̀ kàn yín. Ẹ mọ ṣe rí, after my last show nípa Yétúndé Ẹlẹ́bùìbọn. Oh, but you still act. Okay, I don't know. So Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, yes. Oh, Baba used to feature in some Yoruba film. Okay. Oh, he was in Anikulapo. He is an actor before and also a herbalist. Okay. Baba acted in Ọmọlókun. Yes. Ẹ jẹ́ àsọ̀rọ̀ Yétúndé. Ṣe rí, after my, ẹ mọ̀ pé yes, when I went after, I had some information about Yétúndé Ẹlẹ́bùìbọn allegedly at that time, but I only came out. Mo ní ha, tẹ bá rántí, mo ní báwo ni ọlọ́wọ́ ọ̀tún Olúalọ́ ṣe máa jẹ́ ọmọ babaláwo? That was what I said, and I talk about Yetunde's father. Mo dẹ̀ láti sọ pé Yétúndé ọmọ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn ni. That was what I said at that time. But to my greatest surprise, èèyàn tí mo mọ̀, I'm sure, because nǹkan tí èèyàn yẹn fún mi is totally contrary to who Yetunde is. So ẹ jẹ́ ká máa dé. Mo dẹ̀ ti wá síbí báyìí lọ́jọ́ yẹn, because bí Yétúndé ti gbé ọ̀rọ̀ yẹn, I begin to wonder pé ah, because it took me a while. I went back, I sat down. Ó kò send me, ó ní ẹ, "What are you sorry about?" Bó tẹ̀ ṣe sọ ọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo kọ́kọ́ wò pé ah, mo wá dákẹ́. Mo wá dákẹ́, mi wá sọ anything. To my greatest surprise, mo ṣá mọ the remaining one. I came here, I play what I said, and the only thing that made me, because èmi tẹ̀ ti already sọ pé kó má bínú, mo ti jáwọ́ mi ní ọ̀rọ̀ ẹ̀, mo ò go deeper.
But he now sent a message. Wọ́n wá send message sí mi pé wọ́n ti fọ́tò bàbá òun sí o, wọ́n ti put my daddy in this saga. I can't take it. I am going to take a legal action. Legal action yẹn ló bí èmi ni pé ta ni girl yìí ń, ta ló ń halẹ̀ mọ́? Legal action òfòwò ló fẹ́ take? And that was why I came here. I said nǹkan tí mo sọ, mo kò jẹ, mo sorry mi, mo dá padà, mo withdraw ẹ̀, sorry òfowó. And I said I didn't defame her. If the information is true, it's not defamatory. You can imagine èèyàn tó jẹ́ ìwọ tó gbé rẹ̀ tó jẹ́ tó ṣe bá rí Yétúndé yìí. Oh, Yétúndé ó register Olúalọ́ ní 2020, 18th of June 2020. Ẹjọ́, 2026 yẹn, ọmọ ọdún mélòó ni 2026? Ọdún mélòó ni? Ẹ mọ̀ díẹ̀ tí mo sọ pé obìnrin lọ̀tá obìnrin. Ṣe rí Olúwatóyìn Àkàndé, Yétúndé ṣẹ̀ṣẹ̀ add ẹ̀ ní, Olúwatóyìn Àkàndé ó ṣẹ̀ṣẹ̀ add ẹ̀ ní 2022. Ó fi ń ṣe chairman ní 17th of June 2020, 2002, 2022. Olúwatóyìn Ọlájùmọ̀kẹ́ Bánkọ́lé, wọ́n add ẹ̀ ní October 2024. Wọ́n fi wọ́n láwọn ṣe charity UK. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú partner òfò tó náà ń ṣe o nínú glorious, wọ́n ní Glorious Generation Partner. Yétúndé tó ní mo tó wá tó Yétúndé practically run this ministry in the UK. Èmi àti yín mọ̀ pé Olúalọ́ ò sí ní UK. Yétúndé tó wá ń sọ̀rọ̀ yìí tó ní wọ́n má dárúkọ òun, ìwọ kọ́ ló ń run ní ministry, òun ló ń run ní ministry ní UK ni. Báwo ló ṣe fẹ́ porí kinní kan tán ní pé ẹ̀ ta ló ń run ministry in the UK? Owó grant tẹ́ ń gbà, ta ló manage? Yétúndé ni financial director, Yétúndé ni accountant, Yétúndé ni everything. Yétúndé Ẹlẹ́bùbọn sórí the same Yétúndé yìí, ẹni tó ní ó má dárúkọ òun yìí, Yétúndé, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ lẹ́gàn o. Grace of Mercy Prayer Mountain, Yétúndé practically ló ń ṣe gbogbo ẹ̀. Ṣe rí eléyìí tó funny jù nínú ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi pátápátá, ẹni tó ní ó wá quote lọ́ọ̀ranù kan fún mi. Ó ní UK that GDPR data protection, you know you have to seek money. Their information tó bá wà ní public domain, wọn ò violate ẹ̀ tí ò bá mọ nǹkan tó ń ṣe. Information tó bá wà ní public domain, kò sí nǹkan tó ń jẹ́ violation bẹ́ẹ̀. Èmi fún ara ẹ wọ́n dé o. Ẹ̀yin TikTok, ẹ hold on o, mo ní láti ṣe kinní yìí o. Every time mi o, ó dìgbà tí a bá rí ṣe dáadáa o. Information tó bá wà ní níta, ṣé information, ṣé is it a secret? Is it a secret pé o jẹ́ Europe, wọ́n ló ń coordinate gbogbo Olúalọ́ ministry ní Europe àti UK ni? Ṣé nǹkan tó o gbórúkọ ẹ̀, tó o gbé pálí ẹ̀, tó o gbé gbogbo nǹkan ẹ̀ tó o gbé sí, ṣé ìyẹn wá jẹ́ bàbàrà ni? Ta ló ń sanwó fún? Ta ló ń control owó? Yétúndé, ta ló ń control owó? Èmi ni wọ́n ń halẹ̀ mọ́ sórí. Public domain is not more confidential. Sórí mi ò mọ, èmi mọ àwọn pé ṣé mi ní eléyìí ń halẹ̀ mọ́ ni.
But mo dákẹ́ fún torí ẹni tí, but ó dùn mí pé the information they gave me is totally wrong. Doctor, tẹ́ bá ń gbọ́, you painted Yetunde in another picture. Kò ń ṣe bí Yétúndé ṣe jẹ́ lẹ ṣe pé Yétúndé tó yẹ pé ó ń ṣépè nínú group, Yétúndé tó yẹ pé ó ń bá wọn jà nínú group, Yétúndé nínú partner, ẹ mọ Yétúndé rárá rárá. Tó bá yá, tó bá Yétúndé tó jẹ́, ṣé nǹkan tí Yétúndé ṣe é ṣe ṣó wà right? Ṣé kìí ṣe money laundry náà pé lè tó ń ṣe yẹn ni? Àbí ẹ̀dá charity sílẹ̀ wá fi ń ṣàìfóònù owó UK ẹ̀ ń kó lọ Nàìjíríà? Àbí kí lè sọ? Ìdí ẹ̀ tí mo sọ pé obìnrin ni ọ̀tá obìnrin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ mi o. Àwọn obìnrin mẹ́ta ló dá ló manage Olúalọ́ mi ni, ló manage Olúalọ́ charity tó ní charity commission o. Wọ́n ti gba sponsor license o as of April 1st, 2025. Wọ́n ti gba COS, wọ́n ti gba religious license nídìí sàkámàjẹ tó kójọ yìí o. Kí ni mo fẹ́ fàyọ, ẹ̀yin èèyàn mi? Yétúndé, báwo ló ṣe ń rọ̀ ní partner Olúalọ́? Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ pera ní glorious partner, glorious partner ò lè get kò lè get across sí Olúalọ́ without Yétúndé. Yétúndé tó ná bridge kìíní yìí, Yétúndé á gba. Tó bá fẹ́ rí Olúalọ́ nísìn, Yétúndé ni wọ́n. Tó bá pe Olúalọ́, ẹ lè bá Olúalọ́ sọ̀rọ̀ directly. They should use the license to help Nigerian pastor. I hope so. I hope so. Ó ṣẹ̀ṣẹ̀ gba license, ó ṣẹ̀ṣẹ̀ gba COS license ní April. So kẹ́yìn ọmọ Nàìjíríà jẹ́ ń gbọ́. We will contact border agency. Ah. Because Sakamaje ló ń ṣe o, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ gbàgbé sórí o. Yétúndé, ẹ jẹ́ n sọ bí Yétúndé ṣe ń operate fún yín o. Yétúndé, agbára tó ń gun Yétúndé nínú ministry yìí, oh my God, Yétúndé ṣi agbára lò. Kò sí ẹni tó jọ Yétúndé jójú. Allegedly, nǹkan tó ń sọ fún èmi nìyẹn. This nonsense ó gbọ́dọ̀ stop. À ń béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ mú Ìyábọ̀ jáde, ẹ mú Ìyábọ̀ jáde, ẹ wá ń ṣèbàjẹ́ tó tó yìí. O tún wá láyà láyà, o wá wá sí, o wá ń sọ fún èmi pé o wá fi kóòtù halẹ̀ mọ́ mi. Ṣé Olúwa ló ní right láti wá láti Nàìjíríà kó wá run ministry ń bí, kẹ́ wá máa kówó lọ? Ẹbí ìmọ̀ pàtẹ́ tí ń ṣe ni fídíò yìí apá Olúwa lọ, ẹ post ẹ̀, gbogbo ẹ̀ wà ńlẹ̀ fún yín. Ọ̀run á tì yín dé kóòtù yìí, orí Ìyábọ̀ máa tì yín. Ẹ máa rẹ́wọ̀n he o, ẹ máa rí ẹ̀wọ̀n he gbogbo sórí. Jẹ́ ìporúkọ wọn síta. Olúwatóyìn Àkàndé, ó lóun ní chairman, àwọn chairman àwọn Sàkámà jẹ́. Wojú mi, mi ò ràn yín. Olútóyìn Ọlájùmọ̀kẹ́ Bánkọ́lé, Yétúndé ló bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ láti 2020. Mo ṣúọ̀ pé ńgbà tí ẹnu kú, tẹnu kú tó kú Yétúndé dáadáa ló fi add àwọn méjèèjì yìí sí. Kí ni mo fẹ́ fàyọ fún yín, ẹ̀yin ọmọ ènìyàn? Wọ́n ní obìnrin ní ọ̀tá obìnrin. Yétúndé lòun ń ṣe charity, òun fight for humanity. Ẹjọ́, irú humanity case wo ló ju case Ìyábọ̀ yìí lọ? Ta ni ò mọ ọ̀nà nǹkan tó ń ṣe? Ẹjọ́, ṣé wọ́n rọ̀ ní ṣọ́ọ̀ṣì níbí yìí ni? Charity wo ló ń ṣe? Gbogbo grant tẹ́ ń gbà ńkọ́?
Ooo, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn èèyàn máa dá owó every month náà ń dáwó nínú àwọn partner yìí. Every month náà ń dáwó o. Every month náà máa ń dáwó. Every month ni wọ́n ń dá owó. Àwọn partner yìí máa ń dá owó every month. Lẹ́yìn yẹn, wọ́n máa dá owó, wọ́n máa dá owó venue, wọ́n máa dá 500. Mò ń bọ̀, mi tí ì dé. Mo ní obìnrin ní ọ̀tá obìnrin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń run ministry yìí, obìnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Mo dẹ̀ sure pé ìyá ni àwọn yòókù. Wọ́n náà ń wá obìnrin ẹgbẹ́ yín. Ẹ rí ìyá Ìyábọ̀, 80 years, ó ń ké. Ẹ wà move torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ. Ẹ wà move, ẹ pé ẹni tí ẹ dẹ̀ gbé orúkọ yín jáde, ẹ dẹ̀ fully, ẹ dẹ̀ ó dẹ̀ wà bọ̀, ó fẹ́ ká dárúkọ ẹ. Yétúndé, àwọn èèyàn ní láti report wọn because kíní yìí is getting out of hand. Olúwalọ cannot continue to get away with all this nonsense. Mo ní mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ bọ́, Olúwalọ kọ́ ló ń ṣe é. Ṣèbí Yétúndé ló ń lorúkọ Olúwalọ ṣe é. Yétúndé ló ń lorúkọ orúkọ alẹ́ ayé ṣe sàkámàjẹ náà. Ṣe bó lóun lọ kóòtù? Yétúndé, Ọlọ́run tètè lọ. Thank God, èmi àti ẹ UK la wà. Ṣebí ìwọ odidi councillor Labour, councillor ní olú ní Yétúndé yìí ò ní Doncaster. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n dá charity sílẹ̀ lórúkọ Olúalọ́. Olúalọ́ ò tí ì wọ UK nígbà tí Yétúndé ti dá charity lẹ̀ ní 2020, ní 2020. Olúalọ́ ò ní, kò ní ìwé Finland tó tá à ń sọ o, kò ń ṣe Finland ní ìwé ìlú jákujàku kọ báyìí ni. Bọ́ nǹkan tí mo fi sọ pé obìnrin ní ọ̀tá obìnrin, ẹ̀yin èèyàn mi, àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó bá jẹ́ èèyàn gidi ni wọ́n ni, tó bá jẹ́ pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run ni wọ́n ni, tó bá jẹ́ pé ìyá ni wọ́n ni, they supposed to help this woman. Ṣé ní gbogbo ó lọ sí Lyon o, àwọn Yétúndé yìí àti Yétúndé yìí, gbogbo wọn yìí, ibi tó ti ń ṣe crusade, tó ti ń ṣe kíní wọ̀nyí káàkiri gbogbo Europe. Ẹ mọ̀ pé ìyàwó Olúwà ní the same, ní the Olúwalọ́ wà ní the same Lyon tó lọ yẹn. Yétúndé, kí ló dé? Tó bá jẹ́ pé èèyàn dáadáa ni ẹ́, pẹ̀lú bí ìwọ àti Olúwalọ́, because ìwọ ni Olúwalọ́, ìwọ ló ń run ministry yìí. You are the face of Olúwalọ́ here in the UK. Ó wá ní àyàláyà, ó wá ń wá ń run ẹnu ẹ like tap water sí èmi pé kí lèmi fi dárúkọ ẹ. Who are you? Ó máa jọra ẹ lójú o. Ṣé nígbà tó wá tó ń sọ gbogbo nǹkan tó ń ṣe fún mi, kò wọ́n mo ní, ah, orí gẹ̀ yìí ti gbálẹ̀. Yesterday, orí ẹ̀ gbálẹ̀ big time. Ha, kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti bàbá ẹnjìníà ní Finland? Kí ló ṣẹlẹ̀? Abájọ ìwọ yìí náà ló máa gba hall. Yétúndé, Yétúndé ló máa gba hall. Yétúndé, níbo ni èèyàn kan tó ti máa jẹ́ òun ni òun give account to anybody, ó jẹ́ ń gba donation lọ́wọ́ wọn? Ṣé ìyẹn wà ní constitution Charity Commission ni? Bring it on. Níbo ni ṣé visa Olúwa gba visitor visa wọ ìlú yìí tí wọ́n gbọ́ gbogbo ẹ ní record? Ẹ wá fi scam. Ṣe sọ fún ìjọba? Ṣé ìjọba mọ̀ Wọ́n wá gba owó, wọ́n wá kawó kawó kawó. Tó bá ti bẹ̀rẹ̀, ah, Ọlọ́run o, àánú àwọn èèyàn máa ṣe mí o. Ó ti gbá ojú àwọn èèyàn lọ. Àpapín, àpapín ló ń ṣe. And Yetunde was behaving like a saint. Èmi sọ̀rọ̀ pé àwọn ní, ah, dókítà sọ fún mi pé ṣé Yétúndé, gbogbo nǹkan tí mo sọ yìí, ṣé mo rò pé Yétúndé lè ṣe? Ah, ènìyàn, ah, èèyàn lé o. Àṣẹ wọ́n ní Yétúndé máa ń ṣẹ́ èpè ni. Ó máa sọ̀rọ̀. Ẹ̀yin partner, ẹ̀ ń gbọ́ mi, ẹ má bò mí. Kí ló ṣẹlẹ̀ sí Fọlákẹ́ Yétúndé? Kí ló ṣẹlẹ̀ sí Ṣọlá pé? Kí ló ṣẹlẹ̀? Mo dárúkọ sí o. Kí ló ṣẹlẹ̀ sí Ṣọlá pé? Kí ló ṣẹlẹ̀ sí Fọlákẹ́? Díẹ̀ ni mo yìí máa jẹ́ kó o gbà lálẹ́ yìí. Kése díẹ̀ ló sì rí lálẹ́ yìí o. Mò ń bọ̀ fún ẹ. So tètè lọ mú lọ́ọ̀yà ẹ wá. Ó tiẹ̀ da because ó ti commit gidi, ó ti commit gidi, ó ti commit badly. Imagine, ó dẹ̀ wá halẹ̀ mọ́ mi. Ẹ bá mi pa nípa, ẹ bá mi pa táàbù jọ sísá títí ẹ ṣe é kalẹ̀. Ó dẹ̀ wá halẹ̀ mọ́ mi. Ó mọ̀ pé òyàgbẹ́ sídìí rẹpẹtẹ báyìí, wá halẹ̀ mọ́ mi. Ṣé mo jọ coward lójú ẹ ni? Ẹni tí orúkọ ẹ ò sí ń bẹ̀ gan ò ní wá halẹ̀. Ìwọ tí orúkọ ẹ tó ti bẹ̀rẹ̀ láti 2020, láti June 18, June 18, 2020, nígbà táwọn yòókù ò tí ì join, ìwọ ring leader. Ṣé ìgbà tó gbé tó Yétúndé kò ní jẹ́ kí àwọn èèyàn as a member, as a partner, as glorious generation partner, kò ní jẹ́ kí wọ́n bá Olúwa lọ sọ̀rọ̀. Yétúndé ni wọ́n máa lọ òun wàá contact Olúwalọ as a partner ní o. Olúwalọ wá send ẹ̀ padà sí ọ̀dọ̀ Yétúndé. Àṣírí ẹ, even in an emergency, àṣírí ẹ yẹn, Yétúndé ló máa wá padà wá á mọ àṣírí nǹkan tó fẹ́ bólúwa lọ sọ. Níbo náà ti ń ṣerú? Ẹ̀yin èèyàn mi, mo ní proof o. Máa play proof fún yín ni o. Máa play ẹyọ kan fún yín kẹ́ gbọ́ sétí, kí Yétúndé fún ara ẹ̀ gbọ́ pé no be say, no be say dem say. Yétúndé, máa play ohun ẹ nísìn, wàá gbọ́ sétí. You say who said this is a lie? Okay, máa play ẹ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ hára yín mọ́ irú àwọn ìrìn àjò báyìí, ẹ̀ ń ṣiṣẹ́ ìlú òyìnbó, ẹ̀ ń waste ẹ̀. Èmi ò mọ̀ pé dáadáa báyìí lẹ̀ ń ṣe nínú partner rírọ̀ òfò tẹ́ kó jọ. Onírọ́ ni, kò kì í ṣe rọ́. Kí nìdí ẹ̀ tí partner fi ń jòrò? Èbó wọ́n tó nírọ̀ yẹn, ó mọye ìgbà tí ẹ mọye èèyàn tí Yétúndé bá jà, tí tóun àti Yétúndé jà nínú partner ni. Èèyàn mélòó ló ti lọ nínú partner? Èèyàn mélòó ló ti kúrò ní partner torí Yétúndé? I'm asking you, wọ́n tó nírọ̀ yẹn ni. Èèyàn mélòó ló ti kúrò nínú partner group yẹn torí Yétúndé? Yétúndé, níbo ni bàbá Ọlábọ̀dé wà? Kí ló mú kúrò lórí group? Ṣé bó ní chairman generational partner yín globally? Kí yorí mi ò, some of you, mi ò ráyè tiẹ̀ bọ̀ǹkan. Ìwọ tó wá síbẹ̀ tó ń kọ̀kọ́ kúkọ yẹn, mi ò ráyè tiẹ̀. Yétúndé àtàwọn tó wà ní partner group, wọ́n mọ̀ bóyá irọ́ mò ń pa, bóyá òótọ́ mò ń pa. They cannot get in touch. They cannot, wọ́n lè ṣẹlẹ̀. Àwọn tó wà partner group, wọ́n lè wọ́n sanwó ní every month, wọ́n ò dẹ̀ ní access. Kí Olúwa lọ sọ fún wa, the last crusade tó ṣe ní London, I think around August, after the last day, he call out people. Wọ́n làwọn yẹn pé àwọn tó ní issue pẹ̀lú Yétúndé, ó pè wọ́n síta. Yétúndé dẹ̀ ló ṣẹ̀ wọ́n o. Olúwa ló ní kó máa bẹ, ó ní kó máa bẹ Yétúndé. Wọ́n ní woman kan para nínú group. Kí Ló máa ṣẹlẹ̀? Olúalọ́ ní ẹ̀sùn bàbá Yétúndé ni. Yétúndé lágbára gáṣà ní Yétúndé gan ló ní ministry ní London. Nǹkan tó bá sọ lábẹ́ gé nǹkan ẹni pé ó wá ń sọ fẹ́mi nígbà tẹ́mi sọ̀rọ̀, ó ní ẹ mo sọ pé àwọn kan bẹ̀rù Olúalọ́. Mo ní Yétúndé wọn ló ń bẹ̀rù Olúalọ́, mi ò dárúkọ ẹ̀. Mo náà sọ pé tí Olúalọ́ má bọ̀, àwọn èèyàn máa ń forí lagi ni. Ìwọ ò forí lagi náà, èmi wọ̀ ló ìwọ ọkọ lọ̀gá Olúalọ́. Àyà mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn èèyàn ń wá nǹkan dé ṣọ́ọ̀ṣì o. Ṣe rí ẹ̀yin èèyàn mi, mo fẹ́ play ohun kékeré kan fún àwọn ọkọ tó ń sọ̀sọkúsọ ń bì. Èkíní, this particular guy, ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn mi, wọ́n ní àwọn boyfriend and girlfriend wọ́n fẹ́ fẹ́ra wọn, ṣe ń gbọ́? Wọ́n wá lọ bá Olúalọ́, wọ́n lọ bá Olúalọ́ ní Italy, sódà ẹ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Ó dà pé medical doctor, bóyá òun ìyàwó yẹn gẹ̀ yẹn àbí ẹ something like that. Wọ́n lọ bá Olúalọ́ ní Italy pé àwọn fẹ́ fẹ́ra wọn. Olúalọ́ ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀, gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ máa dì í mú o. Olúalọ́ ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí, wọ́n ti ń fẹ́ra wọn lọ o. Nígbà tí pásítọ̀ wọn, wòlíì wọn, ó ní ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Nǹkan míì tó bá ṣẹlẹ̀, nǹkan míì tó wá máa ṣẹlẹ̀ nígbà tí ìyá girl yẹn ó wá lọ bá Olúalọ́. Ó ìyẹn wá lọ sọ́dọ̀ Olúalọ́ ní Israel. Olúalọ́ wá sọ pé kò tún sí ìmọ́lẹ̀ ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ voice note yìí. Ẹ mọ̀ pé wọ́n ní ni mò ń sọ. Ẹ enjoy voice note yìí o. I just pity àwọn tí wọ́n fi ṣọ́ọ̀ṣì tó ń jẹ́ kó máa tó ń dàgbà tó yìí, tó ń wà nílùú òyìnbó, tó ń mọ nǹkan tó ń ṣe, tó ń láwọn ṣe partner, wọ́n dáwó ní oṣooṣù. You can't talk in wọ́n ní bó ṣe máa nígbà àwọn tí ò mọ Ọlọ́run tó ń sìn. Ah, wọ́n wà láyé, ẹ gbọ́ bíbá ẹ.
Morning.
Hello, so that náà lọ pé mi náà message mi padà, mo rò bí adórí ọ̀rọ̀ kò tó kíkọ mi. So mo kàn mo fẹ́ gbọ́ pé kó má dàbí pé mo.
Ṣe ti gbọ́? Ẹ ti gbọ́ bí yìí o.
So wọ́n wá ní pé.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí dáadáa, mo dẹ̀ fẹ́ kí Yétúndé fún ara ẹ gbọ́ bí ìbàyí dáadáa.
Barbie is a fashion doll.
The cross, kò sẹ́ni tó ń sọ wọ́n ní wọ́n ní, kò sí ẹni tó ń sọ wọ́n ní wọ́n ní. Why are they contributing money? Lẹ́yìn ìgbà tó ń gba grant ní UK ni ó bá mi béèrè lọ́wọ́ wọn, níbo ló kówó náà, kí ló fi ń ṣe? Níbo ló owó náà wọ́n kọ́ lọ Nàìjíríà? Báwo ló ṣe ń lọ Nàìjíríà? Wọn ò tí ì rí nǹkan kan. Ìwọ tó wà lábẹ́ kínní, ìwọ rádàdà yìí, rádàdà tó kọ̀kọ́ kúkọ́ bí bó bá jẹ́ Détúndé ni kó gbójú ẹ̀ jáde, mo challenge ẹ̀.
Àwọn wá sọ fún wọn pé àwọn tó máa orúkọ ẹ̀ wá sọ́dọ̀ àwọn yìí pé wọ́n ti already so ara wọn pọ̀. Pé but wọ́n need láti.
Mò ń jẹ́ kó yé eyín pé tẹ bá fẹ́ bá Olúwa lọ sọ̀rọ̀, Yétúndé ni Ọlọ́run tẹ máa kọ́kọ́ rí. Tó máa fẹ́ gbé answer report wọn tó fẹ́ sọ fún ẹ wá, Yétúndé ni Ọlọ́run náà máa pass ẹ̀ through. Ẹ̀yin tó yẹ pé ẹ ti ponú ọpọlọ yín, wọ́n ti ponú yín pọ̀, wọ́n ti dórí yín kodò.
Pray pé kó tó di pé àwọn á pray, wọ́n ti sora wọn pọ̀ pé but they need to pray pé Màmá yẹn náà wá sọ fún wa pé lóòótọ́ ni pé ẹni yẹn gan ti gbé ìwé ọmọ àwọn wọlé.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀. So wọ́n wá ní pé àwọn wá sọ pé ṣé wọ́n ní pé Ọlọ́run já náà sí àbọ̀ Ọlọ́run já náà, pé ìgbà yẹn náà wá ń ṣàlàyé fáwọn pé ọmọ àwọn dáadáa dẹ̀ lẹ́nu yìí o, wípé Finland àbí Estonia ló ń gbé, pé àwọn wá ní àwọn ò mọ ọmọ àwọn tí wọ́n ní Káyọ̀dé àbíkan náà forúkọ ẹni wá ní oníṣẹ́ kì í ṣe àfẹ́ ni wọ́n gbọ́ ń pé àwọn sọ fún mi pé protocol ẹni wọ̀ ẹ̀yà mo ní àgbà ẹni mo mọ̀ tó wà protocol tó ń gbé Estonia bẹ́ẹ̀ tó dà pé Germany lẹ̀ ń gbé.
ní Finland. Bẹ́ẹ̀ ni.
So wọ́n á ní pé kò Finland àbí Germany, Estonia náà pé báwọn tó kì í ṣe Germany, báwọn á sọ pé tó bá dórí ìyẹn o, ìyẹn ò ní pé káwọn fi ohun Ọlọ́run padà o. Wípé wọ́n ní láti pray tó bá jẹ́ pé àwọn tó ń sọ yẹn ni. So anyway, tẹ́mi máa ṣe ni pé
Yétúndé ló ń sọ̀rọ̀ yìí o.
Àlàyé tí mo ṣe fún yín, ṣé ó bá nǹkan tí màmá ètò tí màmá sọ àbí ò bá mu?
Nǹkan tó ní màmá sọ ọ́ ní màmá, bí màmá ṣe sọ̀rọ̀ ní pé àwọn rí bàbá o, bàbá dẹ̀ pé o, wọ́n ní bàbá ní kò sí ìmọ́lẹ̀ ńbẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Brother Isaac, how are you? Ẹ kálẹ́. Wọ́n ní bàbá sọ pé kò sí ìgbà tí ìyàwó brother tẹ̀ ń gbọ́ yìí, òun àti girlfriend ẹ̀ wọ́n lọ bá Olúalọ́ ní Italy. Olúalọ́ sọ fún wọn pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Nígbà tí ìyá ìyàwó wá lọ bá Olúalọ́ ní Israel separately, ìmọ́lẹ̀ ò tún sí ń bẹ̀ o. Ẹ̀ máa gbọ́ lọ.
Màá ní wọ́n ní bí bàbá ṣe sọ̀rọ̀ ẹ̀, bí bàbá ní kò sí ìmọ́lẹ̀, màá ní wípé bàbá tẹ̀ ń béèrè pé ṣáwọn ọmọ ènìyàn ṣá, wípé àwọn á sọ fún bàbá pé mo wà lára protocol pé wọ́n dárúkọ Estonia, àmọ́ àyà mi ò sí lẹ́ Estonia, mi ò sí ní Finland tó ń sọ wọn yẹn, pé wọ́n ní bàbá ṣáà sọ pé kò sí ìmọ́lẹ̀ ńbẹ̀ o. Wọ́n á ní òkè pé ìgbà yẹn wọ́n á sọ pé a dẹ̀ ti rí bàbá wa ti ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí tẹ́lẹ̀ o. Wọ́n á ní nǹkan tí bàbá ṣáà sọ nìyẹn. Bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, bọ́n ṣe sọ fún mi nìyẹn.
No, kì í ṣe ìmọ́lẹ̀ láti travel abroad, Uncle Roland. Ìmọ́lẹ̀ ṣe rí brother ọkùnrin yìí, ó mú obìnrin tó fẹ́ fẹ́. Ta ló ní bàbá òfò? Olúwa ló pè ní bàbá, bàbá arọ́, bàbá onírọ́, bàbá tí ò rí. Oh my God, ẹ̀yin ibù yẹn nípa mi, ẹ̀yin tí ò bá yé ṣe ń gbọ́. Oh my brother, brother ìyá, brother Ọ̀jẹ́ládé, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ Mọdákẹ́kẹ́, ṣe wà ókè, is brother mi. So ó ní kò sí ìmọ́lẹ̀ ń bẹ̀, ìmọ́lẹ̀ òfò. Oh my God.
Mo ló wá jẹ́ kí mi gbégbèsè pé kí n contact wọn.
Òun wá fẹ́ lọ confirm lọ́wọ́ àwọn confirmento, àwọn mama in charge.
Àlàyé lẹ́yìn ìgbà tèmi ti bá wọn sọ̀rọ̀ tó wà nígbà, I can play it for you. Ìdí tí mi
Ṣé ti gbọ́ pé mo sọ pé ó máa ń gba, wọ́n máa ń gba ó máa ń gba information ẹni tí ọ̀rọ̀ yẹn, ó ní ó wà ń bíbáyé, I can play it for you. Yétúndé ń sọ fún sìn, ó wà ń bíbáyé, I can play it for you. Message ẹ̀, because ó lọ bá wẹ́ẹ́ gbọ́ message tí bàbá wọn fún wọn sìn.
Send ẹ̀ ni pé because ó involve the third party.
Bẹ́ẹ̀ ni.
The investigation jẹ́ pé wọ́n á máa gbé voice bàbá oníbàbá káàkiri anywhere, because I can't guarantee that it won't get elsewhere, but I will pray for you. Kẹ́ẹ̀tẹ̀ tí ara yín gbọ́.
You can't hear kẹ̀?
Okay.
Eh, ah, what do
Make decision tó bá tẹ bá bìbí.
Ẹ̀yin èèyàn mi, ṣe lè gbọ́ ni? Èèyàn yìí ni we can't hear.
Èèyàn yìí ní we can hear. Tani o? The voice is loud. Akínfọlámi Bákiwá, God bless you, your sister. Mama dá wọn.
Okay ma.
Because the fact pé wọ́n ní kẹ́ Nǹkan
It is not clear kẹ̀.
Bẹ́ẹ̀.
ìyẹn náà sọ pé ìdíwọ́ wà bẹ́ẹ̀.
Báyìí ńkọ́?
Ni bàbá ṣàlàyé.
Mummy.
Báyìí ńkọ́?
Ẹ̀lọ́ ẹ̀ so that náà lọ pé mi náà lọ message mi padà, mo rò bí alórí ọ̀rọ̀ mi kò torí nǹkan mi. So mo kàn mo fẹ́ gbọ́ pé kó má dàbí pé mò ń fún yín bẹ́ẹ̀.
Ẹ jọ, ṣé we can hear Brati o? God bless you. Ẹ jẹ́ ẹ replay ẹ, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀.
So wọ́n wá ní pé àwọn wá sọ fún wọn pé àwọn tó máa ń gbẹ̀ wá sọ́dọ̀ àwọn yìí pé wọ́n ti already so ara wọn pọ̀. Pé but wọ́n need láti pray, pé kó tó dípò àwọn á pray, wọ́n ti sora wọn pọ̀, pé but they need to pray. Pé màmá yẹn náà wá sọ fún àwọn pé lóòótọ́ ni pé ẹni yẹn gan ti gbé ìwé ọmọ àwọn wọlé.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀. So wọ́n wá ní pé àwọn wá sọ pé ṣé wọ́n rí pé Ọlọ́run já náà sí àbọ̀ Ọlọ́run já náà, pé ìgbà yẹn náà wá ń ṣàlàyé fáwọn pé ọmọ àwọn dáadáa dẹ̀ lẹ́ni yìí o, wípé Finland àbí Estonia ló ń gbé. Pé àwọn wá ní àwọn ò mọ ọmọ àwọn tí wọ́n ní Káyọ̀dé àbíkan náà forúkọ ẹni wá ní oníṣẹ́ kì í ṣe afẹ́ ni wọ́n gbọ́ ń pé àwọn sọ fún mi pé protocol ẹni wọ̀ ẹ̀yà mo ní afẹ́ ni mo mọ̀ tó wà protocol tó ń gbé Estonia bẹ́ẹ̀ tó dàbí Germany lẹ́yìn ń gbé.
Ní Finland. Bẹ́ẹ̀ ma.
So wọ́n á ní pé kò Finland dàbí Germany, Estonia náà pé fáwọn pé kì í ṣe Germany. Táwọn á sọ pé tó bá lórí ìyẹn ò ní pé káwọn yí ohun Ọlọ́run padà o. Wípé wọ́n ní láti pray tó bá jẹ́ pé àwọn tó ń sọ yẹn ni. So anyway, tẹ́lẹ̀ máa ṣe ni pé ṣé àlàyé tí mo ṣe fún yín, ṣé ó bá nǹkan tí màmá sọ àbí ò bá mu?
Nǹkan tó ní màmá sọ ọ́ ní màmá, bí màmá ṣe sọ̀rọ̀ ní pé àwọn rí bàbá o, bàbá dẹ̀ pé o, wọ́n ní bàbá ní à kò sí mọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n ní bí bàbá ṣe sọ̀rọ̀ ẹ̀ pé bàbá ní à kò sí mọ́lẹ̀, máa ní wípé bàbá tẹ̀ ń béèrè pé ṣáwọn ọmọ ènìyàn ṣá, wípé àwọn á sọ fún bàbá pé mo wà lára protocol pé wọ́n dárúkọ Estonia, àmọ́ àyà mi ò sí Estonia, mi ò sí ní Finland tó ń sọ ẹ̀ pé wọ́n ní bàbá ṣáà sọ pé kò sí mọ́lẹ̀ ń bẹ̀ o. Wọ́n á ní òkè pé ìgbà yẹn wọ́n á sọ pé a dẹ̀ ti rí bàbá wa ti ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí tẹ́lẹ̀ o. Wọ́n á ní nǹkan tí bàbá ṣáà sọ nìyẹn. Bọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀, bọ́n ṣe sọ fún mi nìyẹn. Wọ́n á ní òkè wọ́n tó wá yẹ kí n gbégbèsè pé kí n contact yín.
So voice message tí bàbá fi ṣàlàyé lẹ́yìn ìgbà tèmi ti bá wọn sọ̀rọ̀ tó wà nígbà, I can play it for you.
Okay ma.
Ìdí tí mi ò fi ní send ẹ̀ ni pé because ó involve the third party.
Bẹ́ẹ̀ ma.
The investigation jẹ́ pé wọ́n á máa gbé voice bàbá oníbàbá káàkiri anywhere, because I can't guarantee that it won't get elsewhere, but I will pray for you.
Okay ma.
Kẹ́ ẹ fetí ara yín gbọ́ ohùn bàbá gbọ́ngbọ́n.
Okay ma.
Tẹ wá lọ make decision tó bá tẹ bá fìdí Olúwa darí yín láti make lẹ́yìn ìgbà yẹn.
Okay ma.
Because the fact pé wọ́n ní kẹ́ ẹ pray sí nǹkan,
Brother Martin, how are you?
ìyẹn náà sọ pé ìdíwọ́ wà ń bẹ̀. Òun náà dẹ̀ ni bàbá ṣàlàyé ń bẹ̀.
So.
So wọ́n dẹ̀ ti sọ pé àwọn sọ pé àwọn ò lè yí òun Ọlọ́run padà.
Bẹ́ẹ̀.
Bóyá ni ẹ jọmọ àwọn àbí kò jọmọ, ẹ ṣáà ní sìn ṣá.
Okay ma.
Mi ò, èmi àti màmá tá a jọ sọ̀rọ̀ lémi o. Ẹni tí ó mú orúkọ ẹnìkan wá sọ́dọ̀ mi, ó mú ìyàwó, ó mú, mo ti kọ́kọ́ rí màmá yẹn rí fún counseling. Ṣe ìgbà yẹn ló ń fẹ́ gba ọmọ lọ́wọ́ ọkọ tí ọmọ òun fẹ́. Mo wá ní ọdún náà lọ́hùn, mo wá sọ fún màmá yẹn pé kò agbára wọn ò ká ẹni yẹn o, Ká máa lọ. Mo pray fún ọ nígbà yẹn pé ọmọ yẹn ó máa rí wípé wọ́n máa fún ara wọn wá kó ọmọ yẹn, wọ́n á ní ká wá kó ni pé ká wá gba ọmọ yẹn, pé èmi fún ara mi ni màá bá yá yẹn ṣe àdúrà. But I think like America màmá yẹn ló ti wá ní títí ẹ̀. So ìgbà tí ó wá dé, ọpẹ́ yẹn ló kọ́kọ́ wá dá pé òun dúpẹ́ o, pé ọmọ yẹn ó ti wọ́n ti pè òun o, pé fún ọkùnrin yẹn tẹ̀ ti wà ní ẹ̀wọ̀n báyìí, pé ṣe náà dé kó pé káwọn wá gba ọmọ, pé inú òun ló jẹ́ wá dúpẹ́. So ìyá yẹn wá mú àlọ́dà ẹlòmíràn ló wá ní ọmọ nǹkan ó tún fẹ́ marry. Wọ́n á ní ẹni tí mo rí níwájú ẹ̀ yìí o, mo ti rí pé wọ́n ti so ara wọn pọ̀ mọ́ ara wọn, pé bọ́ọ̀sì àbádẹ́ gbàdúrà o, tó bá jẹ́ pé ẹni ọ̀rọ̀ àmọ́ ní ẹ bá gbàdúrà o, pé pẹ̀lú nǹkan tí ó wà níwájú ẹni yẹn o, pé wọ́n ti fún ara wọn so ara wọn papọ̀, ó tiẹ̀ tó di ìṣẹ́jú tí ẹ̀mí ṣẹ̀ ń gbà fẹ́ máa lọ gba àdúrà yìí, pé màmá nígbà tó ti so ara wọn yẹn papọ̀, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú, ṣùgbọ́n kí wọ́n pray dáadáa kí ọmọbìnrin yẹn má bàa tètè ní.
Pásítọ̀ ó ní ẹ egbélé tẹ ṣé ti rí àwọn bó ṣe máa ń yí prophecy. Mo kàn fẹ́ káwọn èèyàn kan understand ẹ bó ṣe ń tàn ní prophecy. You ẹ sọ fún ọkùnrin ní ọkọ àtìyàwó ló kọ́kọ́ wá bá yín o, ẹni tó fẹ́ fẹ́ra wọn, orí onímọ̀ọ́lẹ̀ wà bẹ́ẹ̀. You see the guy confirm. Ìyá wa bá ẹ lẹ́yìn after táwọn ọmọ yẹn ti wá bá ẹ, òní kò sí ìmọ́lẹ̀. Now wọ́n wá béèrè lọ́wọ́ ẹ lẹ́gbàá tí gbogbo ẹ ti fọ́ pọ̀. Ẹ wo bọ́n ṣe ń yí.
Dá ìṣòro.
Ẹlẹ́ẹ̀lẹ́ ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́.
Ó jẹ́ ìyá tí ó dé ọ̀dọ̀ mi, ìgbà tí ìyá yẹn wá jà tó padà bẹ̀ wípé à pé kí n jọ pé ọmọ mi kan ní ọmọ mi gidi ní ọkùnrin yẹn. Ìgbà pa ní màmá ohun tèmi rí, mi ò lè tàn ọ́ lórí tí èmi rí o, ẹ pray lórí rẹ̀ kí ọmọ yìí kó má bàa ti tún ní ìṣòro mìíràn, pé number one, wọ́n ti so ara wọn papọ̀. Àti parí ọ̀rọ̀ yẹn tán ni màmá ẹ̀ wá ní à pé òótọ́ máa tiẹ̀ ní pé kó ronú lé lórí pé ọmọ òun tiẹ̀ ti gbé ìwé ẹni yẹn gan, ó ti gbé wọlé ní nínú Amẹ́ríkà, pé ó ti ń ṣe ìwé rẹ̀ lọ. Mo á ní wá, mo níṣẹ́ mọ̀ pé ẹ̀sọ́ pé ilé ìgangan fún mi tẹ́lẹ̀ pé mo ní wọ́n ti so ara wọn papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀yin ṣe ń sọ irú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí. So màmá mo á ní nísìnyí ẹ̀yin ṣe ń gbàdúrà, ẹ̀yin ti gbé ìwé ọmọ yìí ti gbé ìwé rẹ̀ wọlé. Mo ní ṣé Olúwa já ọ̀nà àbí Olúwa kò já ojú ọ̀nà? Wọ́n ní òótọ́ ni. Mo ní so mo ní wọ́n ní kí wọ́n lọ gbàdúrà ló wá sọ pé Káyọ̀dé tiẹ̀ mama èmi ò mẹ́ni kankan. Màmá tó ṣe mọ̀ pé mi gbórúkọ ìyẹn kankan sórí tó wá ní ọmọ mi kan ní pé Káyọ̀dé ní pé Káyọ̀dé lórúkọ orúkọ rẹ̀, ó wà ní bóyá Finland àbí kíní kankan. Wá ní kò sí ọmọ mi kankan tí mo mọ̀ ní Káyọ̀dé tó ń gbé Finland. Wọ́n ní ó máa ń so kíní òkun wa mọ́rùn bíi protocol ọ̀wà. Wọ́n á ní Estonia ní ẹnìkan tí ó lè ṣerú ìyẹn wà pé tó bá tẹ̀ ti jẹ́ ìyẹn ni. Mo ní mi ò lè pè é lórí òkú àti pé torí ti Káyọ̀dé tí ó wà ní ibẹ̀ yẹn ń gbé, mi lè pè é lórí pé mi lè yí ní tí mo ló jẹ́ ogun tí mo rí níwájú wọn, mi lè yí padà. Mo ní wọ́n máa ní ìdí kí wọ́n gbàdúrà pé kò sí sí bí mo ṣe lè yí òun Olúwa yẹn o. Náà tó bá tẹ̀ wá jẹ́ pé àwọn ilé náà ni ṣe bá sọ fún ọ wípé ọdún ìjẹ́ ṣùọ́ mi ò rò bẹ́ẹ̀. Tó bá tẹ̀ wá jẹ́ pé àwọn náà ni pé mo lè sọ fún ọ pé wọ́n máa gbàdúrà fún ọ náà, tó bá ti pọ̀ ọjọ́ 10, ó yẹ káwọn fara wọn náà mọ̀ pé ìdíwọ́ tó wà nínú ibi ọ̀rọ̀ wọn òun náà ni eléyìí náà. So ó ṣe rí nìyẹn. Ẹni tí wọ́n mọ̀rọ̀ wọn tó jẹ́ tí ó lè jù bàbá wá sọ́dọ̀ mi ni mo explain rẹ̀ fún yìí ṣe.
Mummy.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ ní àhesọ ni? Ṣé ẹ ti gbọ́? Mo ní ṣé ẹ ti gbọ́? The same pastor, different message, the same people. Pastor sọ fún wọn pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀ because wọ́n gbọ́ ìmọ́lẹ̀ wà ń bẹ̀, wọ́n lọ gbé ìwé wọlé, wọ́n lọ ṣe everything. The same pastor.
The same pastor ó yí. Ẹ̀yin èèyàn mi, ẹ wo ẹni tó bá ní nǹkan sọ nínú ọ̀rọ̀ yìí, Olúalọ́yẹ àti gbogbo operation tó ń ṣe, àti pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ nílùú òyìnbó, tẹ́ ń kó owó yìí dànù, àánú yín máa ṣe mí o. Ah, the same pastor, ẹ ti gbọ́ sójú, the same pastor or boyfriend and àwọn tó fẹ́ fẹ́ra wọn wá bá ẹ ní ọ̀tọ̀, ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Òun ló jẹ́ kí ìyàwó lọ kó lọ file fún ní Amẹ́ríkà. Ìyá ìyàwó wá padà wá bá ẹ lẹ́yìn láàrin on another day, on another thing, kò dárúkọ. Ẹ máa dé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, kò dá orúkọ. Ó wá gbàdúrà lé the same nǹkan tí ìmọ́lẹ̀ wà ń bẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ ti sí ń bẹ̀. Nígbà tí ìgbà tí ó ti wá tó ti sọ tán, wọ́n ṣẹ̀ wá sọ fún pé lágbájá báyìí báyìí báyìí. If you want to contribute, ẹ̀yin ti TikTok, you can send request. I will invite you, I will bring you up. Ẹni tó bá gbọ́ nínú yín, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀ bá lè, ẹ̀yin tẹ́ wà nínú partner irọ́ yìí, ẹ lọ sọ jí. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú partner yín, bọ́n ṣe ń run ministry yẹn ní UK. Ó ní comma, ó ní comma. Mo tún tún sọ. So díẹ̀ mo ìmú fún yín yìí o, mo kàn wá fún yín ní appetizer ni o. Olúwalọ́ náà mọ̀ pé tó bá ń báyàn sọ̀rọ̀, message ló ń fún wọn, voice note ni. Mo sọ fún yín, mo ní tí Olúwalọ́ bá fẹ́ bá àwọn tó wà nínú group tó jẹ́ member, tó jẹ́ àwọn tó jẹ́ financial member ẹ̀, tó jẹ́ glorious partners ẹ̀, they don't have access to Olúwalọ́. Why are you contributing your money? Ẹni tẹ́ ẹ̀ ń tẹ̀lé, tẹ́ ẹ̀ ní access, tẹ́ ẹ̀ kàn lè gbé fóònù yín, ẹ̀ dẹ̀ ń dáwó lóṣooṣù, owó kíni? Ah, lẹ́yìn ìgbà tí wọ́n bá tún fẹ́ ṣe crusade, ẹ̀ sọ fún ó bẹ̀rẹ̀ ní 500. Wọ́n fi yín ṣàìfóònù owó. Ìmọ́lẹ̀ is off when the mother-in-law, yes, ìmọ́lẹ̀ yẹn kú straight, kò sí ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin náà ṣe àwọn pásítọ̀ yìí, àwọn sàkámàjẹ, wọ́n máa, they will always has a way of, wọ́n máa twist story yẹn ṣáá ni, wọ́n máa twist story yẹn ṣáá ni. Ẹni tó bá wù kó sọ jí ara ẹ̀, ẹni tó bá wù kó máa ṣiṣẹ́, kó lọ máa dànù. They went at the wrong time. No, àwọn lọ, ìmọ́lẹ̀ wà bẹ́ẹ̀, ìyá ìyàwó lọ, ìmọ́lẹ̀ kú. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́? I play this one for everybody to know that your message tán bá nínú ní the same ní ẹni mo fẹ́ rí, mo jẹ́ partner nsìn, mo fẹ́ rí wòlíì tí èmi ń tẹ̀lé, tí mo ń dáwó fún ní oṣooṣù, màá wá máa go through third party. Wọ́n ti complain, complain, only they still have to go through. A tún fẹ́ fún mi ní message, a tún mú message mi, àṣírí mi yẹn, a tún send ẹ̀ sí third party. Eléyìí wá ní wọ́n violate. Ó ní wọ́n ṣé ìwọ ò ṣe third party ni? Is it data protection? Wọ́n breach data protection ní Yétúndé àbí òmò ni? Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ lọ́ọ̀, mò ń béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ṣé eléyìí tó ń pè yìí, kí náà pè? Ṣé kìí ṣe data protection? Ṣé kìí ṣe breach? Kí náà mugu pọ̀ ń lo òyìnbó sẹ́ẹ̀. Àwọn tí ò mọ nǹkan tó máa fowó wọn ṣe, àwọn náà pọ̀ jù. Mo ní ẹjọ́ nígbà mo fẹ́ rí pásítọ̀ nsìn tí mò ń sanwó fún tí mo. You remember I said that Nigerian church in abroad is a cage in diaspora for japa people? Yes. GDPR, ẹ wo, ó ní ẹjọ́ eléyìí tí Yétúndé ṣe níbi tí mo play yìí, kí náà ń pè é? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ lọ́ọ̀, ẹ ṣàánú mi. Ṣé Yétúndé, ṣé third party yẹ kó wà nínú conversation yìí?
Jọ, ṣé Yétúndé ò breach data protection? Any information about you is sick? Yes. Àṣírí ni o. Olórí wòlíì dúdú, God bless. GDPR breach 100%. God bless you. O wá ní èèyàn kan breach GDPR. Kí ni wọ́n ṣe ń bí báyìí? Gbogbo nǹkan tó ń ṣe nínú group yẹn is against the law. Brother, only my brother and sister on this planet, please don't be a looker. Never take pastor to be your father, but take your God, our creator, as heavenly father. I agree with you, sir. I'm asking everybody that is listening to me tonight, ṣé this practice right? Mo fẹ́ bá pa ẹ tẹ gbàgbé pé kò ṣe wọn. Mo jẹ́ financial member church. Mo ní emergency situation, mo fẹ́ bá pastor mi sọ̀rọ̀. Do I have to go through another person? I'm asking you. And if my pastor wants to speak to me, must my pastor send my message, àṣírí mi, fún another person? Is this one right? Ẹ rí i pé something is not right here. Ẹ dáhùn, ẹ̀yin èèyàn yìí. Mò ń bẹ̀, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Tó bá jẹ́ èmi ni mo wrong nǹkan tí mò ń sọ, bóyá èmi nìkan ni mo rí bẹ́ẹ̀ pé ó wrong, ẹ jẹ́ kó yé mi, màá gbà. How can mo ní problem, mo ní spiritual problem, mo dẹ̀ fẹ́ bá òjíṣẹ́ Ọlọ́run tí mò ń tẹ̀lé sọ̀rọ̀, must I carry that problem kí third party kó wá join ni? I'm asking everybody tonight, let's reason together. Ṣé ó right kí Pásítọ̀ Olúalọ́ máa fi message mi kó máa fi rán Yétúndé sí mi?
+234.
Èèyàn yìí, ṣé o fẹ́ sọ̀rọ̀ ni? You are last, ó wà loudspeaker o. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ wà live o. Ok. Ẹ hold on, sir.
Akúṣẹ́.
Ẹ ṣeun sir, ẹ kalẹ̀. Mo fẹ́ gbé sí speaker ni. Ok. Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ wọn?
Hello, ma.
À ń gbọ́ yín sir, mo fẹ́ gbé sí speaker ni.
Ọ̀rọ̀ yìí wọ́n gbọ́dọ̀ sọ.
Oh, Bluetooth ẹ wo mi, kí ni yóò sì sọ̀rọ̀?
Ok.
Ah, mo dẹ̀ fẹ́, ẹ jẹ́ ìpè yín padà, ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n set Bluetooth. Mo mọ nọ́mbà yìí, máa pè padà ń sìn. Nǹkan tẹ́mi béèrè lọ́wọ́ gbogbo ẹni tó ń gbọ́ mi lálẹ́ yìí, mo ní ṣó right? Ẹ jẹ́ n pè wọ́n padà ná. Ẹ má jẹ́ kí anybody kó pajá lọ́bọ̀ fún anybody o. Very wrong, very wrong, not it is very very wrong. Ẹ ṣé o.